Olórí gbogbo wa,
دام الله حياته.
ẹni tí a ń jẹ albarka wọn, tí gbogbo Ìlọrin ń jẹ albarka wọn látàná títí dòní, a sì máa jẹ́ dọ̀la. Bàbá wa ọlọ́lá wa ọba ìlú Ìlọrin, ká ṣe ṣe ká tún wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí, ká tún wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí. Wallahu ya'asimuka La takhafu darakan wala takhsha.
من الناس. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Ẹ dákun, ní àpapọ̀ wa, bàbá wa Maulana Sheikh Adam
رضي الله تعالى عنه.
Àwọn ni wọ́n kọ orin tí ẹnìkan ò kọrú ẹ̀ ṣáájú.
حياكم الله.
Níjọ́ wọ́n sì ti lọ, kò sí orin tẹ́nìkan lè kọ fún ààyè nì tó tún lè ti èyí tí bàbá wa Sheikh Adam kọ dànù.
كرمكم الله.
Nígbà tí bàbá ọba jẹ́ ta tí wọ́n ń bẹ, tí wọ́n jọ lògbà pẹ̀lú bàbá wa Sheikh Adam,
رضي الله تعالى عنهما.
Ni bàbá ń kọrin fún bàbá wa ti jẹ́ ta pé amàwòláyà dhal qarnaini yabuna Muhammadin amira Ìlọrin tí bùtà asìlá wà mansiba. Ẹ dákun, ẹ bá ń wí dáadáa. Yabuna Muhammadin amira Warisita liwa hadini min shaykhi Alimi mujaddidi dinillahi fi ardi Yorùbá. Ẹ̀rí nǹkan báwọn. Bikulli lidhani bal bikulli jawarihi aqulu adama Allahu dawlata Alimi. Ẹ dákun, ẹ já wí bẹ́ẹ̀. Kulli jawarihi aqulu adama. Bàbá Sheikh Adam kọ orin yìí nígbà tí bàbá ti jẹ́ ẹ̀ta ń bẹ. Nígbà wá dáyé bàbá tòní, àtún wá rí orin kan tí ó lè kílẹ̀nì tó orin tí wọ́n fi kí ti jẹ́ ẹ̀ta àwọn náà. Wọ́n tún wá yí padà fi ó kọ bàbá tòní tí ń jọ́mọ bàbá ti jẹ́ ẹ̀ta, wọ́n tún wá fi òun náà kúnú ẹ̀. Wọ́n yọ ó kọ bàbá tàná, wọ́n fi bàbá tòní sí, tó jẹ́ pé bàbá ti jẹ́ ẹ̀ta àwọn wọ́n yọ kọ́ wọn fi tòní sí, ti jẹ́ ẹ̀ta àwọn náà sì ni ti òní, torí tòní ní ń jẹ́ khalifa méjì pọ̀. Bàbá tòní ń jẹ́ khalifa Shehu Alimi, wọ́n sì ń jẹ́ khalifa Zulkarnain. Ọlọ́run jọ dáa fún. Ẹ̀hẹ́n. Tàbá wá wò dáadáa lẹ́fì mọ̀ wípé Ọlọ́run ṣàánú Ìlọrin.
الحمد لله.
Bàbá ti jẹ́ ẹ̀ta, àwọn ni Ọlọ́run fi tún jàdáda dáwùlà ṣe Àlìmì ní bàbá ti jẹ́ ẹ̀ta. Àwọn ni wọ́n gbé orúkọ Ìlọrin àti haiba kí gbogbo ayé ọmọ wípé ìlú kan ní Ìlọrin tí ọjọ́ ìlú kankan ní gbogbo Nàìjíríà.
الله أكبر.
Torí kò sí ìlú tẹ́lẹ̀ fi wé Ìlọrin, gbogbo Nàìjíríà ni o, àtà àtìlẹ̀ Haúsá, àtìlẹ̀ Yíbò, àtìlẹ̀ Yorùbá, àti ti Bàrùbá, àti ti Tápà, àti gbogbo ẹ̀, torí gbogbo èdè tí ń bẹ Nàìjíríà pátá, gbogbo ẹ̀ ní bẹ ńlọrin.
الحمد لله.
Tí gbogbo wọn sì ní ilẹ̀ tí wọ́n nílé. Bàbá ti jẹ́ ẹ̀ta, wọn wá ló gbà pẹ̀lú Mọ̀lánà Sheikh Adam.
رحمهم الله.
Àsìkò wọn dùn, ó dùn tó yẹ pé tí ìgbà bá dá àsìkò ní padà fún ọ, ọba yẹ pé gbà máa ń ṣe fídíò ni, Bàbá fi fídíò kódà kó jẹ́ fídíò pàkà, á wà fídíò tàbí táyì pílé rẹ̀ táfi máa ń tọ́ ṣẹlẹ̀ níjẹ̀ta pẹ̀lú Mọ̀lánà Sheikh Adam.
Rahimahullah.
Bóò ló ṣe dùn tó, inú dúndùn tó dùn ló bí Darul Ulum.
Alhamdulillah.
Bàbá tòní náà, àsìkò tí wọn náà tún wá dùn pẹ̀lú bàbá Lágége tòní.
Alhamdulillah.
Tọ́já sí wípé àbárò lè bẹ̀rẹ̀ à ń yẹsẹ̀ lárajúlù wúdà àbíhì. Ọlọ́run tó wá da láhàn bàbá wa ọlọ́lá wa bá lù lọrin tòní. Bàbá sọ láhàn wọn wípé ọmọ Markaz ni àwọn, wọ́n sì kéwú lọ́dọ̀ Sheikh Adam. Ọmọ kéwú bàbá wa Lágége ni wọ́n ní bàbá wa tòní. Bí wọ́n ti jọ ọmọ kéwú wọn náà ọmọ wáyé wọn, àmọ́ kìí ṣe màjásí o, àkíkí.
Bikulli lisani.
Bal bi kulli jawarihi.
Bikulli jawarihi.
Aqulu adama Allah.
Allahu dawlata alimi.
Bàbá wa ń ṣe ìjòkó, irú ìjòkó yìí tó jẹ́ ti Markaz nínú iléèwé Kwara Poly, Kwara Polytechnic, kílẹ̀ pé Kwara State Polytechnic, ẹ̀sìn tá a bá wá ń ṣe bẹ́ẹ̀ yíyà yìí, mo rò pa kọ́kọ́ tí ọkọ̀ máa jẹ́ ìjòkó nìkọ́ba Markasiyin ní Kwara Polytechnic òun rèé, kò sírú ẹ̀kan tó ṣáájú rí. Tá a bá wá ń ṣerú rẹ̀, ìwárí bàbá ọba Ìlọrin níjòkó, ó ṣe déédéé wípé bàbá náà ló ní Sheikh Adam, bàbá náà wọ́n ní bàbá Lágége tòní.
Alhamdulillah.
Ọlọ́mọsá wọlá nẹ́bùwà Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́mọsá wọlá àwọn ẹni Ọlọ́run, wọlá ntí bàbá wa ọba Ìlọrin tòní ṣe fún Mọ̀lánà Sheikh Adam. Àwọn ni bàbá tòní pẹ̀lú Sheikh Adam kò sẹ́ni ó rí tí Sheikh Adam fi lọ. Àárín bàbá tòní pẹ̀lú bàbá Sheikh Adam. Ọwọ́ afa tó fi jẹ́ pé agbára ní Mọ̀lánà Sheikh Sazili, wọ́n ní jọ́ tí Sheikh Adam kú, bàbá ọba tòní wá nígbà wọ́n jẹ ọba, tí wọ́n kọ́kọ́ jẹ ọba, tí wọ́n wà lórí khilafa, wọ́n wá wá sí Markaz, wọ́n làwọn wá kí àwọn àfa nínú ọgbà, wọ́n sì wá sálámà sí ààyè bàbá wa Sheikh Adam níbi kábàrí wọn, láti wá sọ fún wọn àti láti dúpẹ́ fún Ọlọ́run lára wọn, torí bàbá wa Sheikh Adam ń sọ pé ó dá àyè náà, ó sì lo ọlá àfa Alimi ń bẹ̀ tí ó pẹ́.
Masha Allah.
Bàbá wa wá wọn lánàá Sheikh Sazili ní àwọn wá gbé mọ́tò fún wọn pé kí wọ́n wá wọ mọ́tò láti inú ibi tí wọ́n fi wọ́n sí ibi ọ́fíìsì, wọ́n wọ̀ débi tí wọ́n sin Sheikh Adam sí. Sheikh Sazili ní bàbá yìí wọ́n ní tí Sheikh Adam bá ń bẹ láyé, àwọn ò ní wọ mọ́tò débi tí wọ́n bá wà. Bí bàbá wa Sheikh Adam bá ń bẹ láyé, àwọn ò ní bọ́ bàtà débi tí wọ́n wà. Odidi ọba fún Ìlọrin, ah, odidi ọba lọrin. Ó wá di pé bàbá wa bọ́ bàtà lẹ́sẹ̀. Sheikh Sazili ní bàbá yìí ọlọ́wọ́ bọ́ bàtà lẹ́sẹ̀, wọ́n wá rìn débi tí wọ́n sin Sheikh Adam sí. Àbá Sazili ní ah, ọlọ́ba yìí kọjá.
Bikulli lisani.
Sheikh Sazili wílẹ̀.
Bal bikulli jawarihi.
Ee akú Adama.
Lahu dawlata alimi.
Sheikh Sazili ní ọba kan wípé wọ́n ti dé rí ibi tí wọ́n dé ní, wọ́n ní kínkín nínú àṣẹ Ọlọ́run tí wọ́n fi Ọlọ́run fi pàṣẹ, ó ti dọ́dọ̀ wọn. Wọn ò wá ṣègbè raga síbi tí ò yẹ kún ó ṣe é sí. Sheikh Sazili ní ọba yẹ pé ọba kúkú yìí wọn náà, wọ́n ń pín òkú Sheikh Adam lé, wọ́n ń pín àyè Sheikh Adam lé. Sheikh Sazili wá ṣàdúà fún wọn jọ náà, àdúà òun sì gbà.
Alhamdulillah.
Kọ́lọ̀ mọ́sàbá wa sọ bàbá wa lọ́la wọ́n balùwẹ̀ lọ́rin.
Àmín.
Abẹ́lẹ́ yìí náà kí wọn pé wọ́n kú Àdúrà tí àwọn tí wọ́n bí wọ́n ṣe lánàá fún Ìlọrin, tádùn àwọn wá gbà lójú tiwọn.
Alhamdulillah.
Ọlọ́mọsà bá wa sànù wọn sì jù báyìí lọ.
Àmín.
Akí pírẹsidẹ́ǹtì Markaz ní Kwazu, ọlọ́wọ́ sọ àlékún dáadáa yìí.
Àmín.
Akí ẹ máa dákun wá fún mi.
Patron.
Ẹ́ Petro wa ní Kwara Polytechnic, ọlọ́mọsà bá wà pẹ̀lú yín o.
Patron. Àmín.
Ọlọ́wọ́ san yín lẹ́san olóore.
Àmín.
Ọlọ́ àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Mo kí àfáwa ẹ́ olókọ babalágége, alfáwa Adam, lecturer làwọn náà ní Kwara yìí Polytechnic náà. Ọlọ́wọ́ san yín lẹ́san rẹ̀ o.
Àmín.
Ọlá Muhammadu Rasulullah. Ẹ ṣeun gan. Wọ́n wá kí gbogbo ẹ̀yin jama pátá, mo kí president, mo kí gbogbo yín, alfáwa ọmọ ẹlẹ́rú, mo kí púpọ̀. Ọlọ́run ó ṣàlékún dáadáa yín.
Àmín.
Ọlọ́run ní padà lẹ́yìn rẹ̀ o.
Àmín.
Ọlá àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Gbogbo yín pátá mo kí àfa Adam yẹsẹ̀ alúnaka tí
Báwa yẹ́sàlú.
Yẹsẹ̀ alúnaka junior, mo kí gbogbo yín. Mo kí gbogbo àwọn ọ̀gá wa ní Kwara Poly ní gbogbo department kọ̀ọ̀kan. Mo sì kí olórí wa, kọ́lọ́n bá wa ṣàlékún dáadáa wọn. Àkí gọ́fúnà Kwara náà, àkí gbogbo àwọn mọ̀nyẹ́ mọ̀nyẹ́ mọ̀nyẹ́, àwọn bàbá wa Mudirul Markaz.
Adamallahu hayatahu.
Ọlọ́run kí ọba wa bùkóore wọn.
Àmín.
Ọ̀dàbò rẹ̀ bò wọn, kọ́sọ́ wọn.
Àmín ya Allah.
Ọlá Muhammad Rasulullah.
Sallallahu alayhi.
Sheikh Adamu ṣe ń tí ẹnìkan ò ṣe rí, ojú wọn sì rí ntẹ́nìkan ò rí rí.
Ọ̀dà Allah.
Bàbá Sheikh Adamu ṣe ń tí ẹnìkan ò ṣe rí, ojú wọn sì rí ntẹ́nìkan ò rí rí. Àkọ́kọ́ ń bẹ̀ ni pé kíṣẹ́ Adamu tó dé, àfáà yìí kọrin lẹ́ẹ̀ka pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ kéwú le bí kíni bẹ́ẹ̀ni bá fẹ́ ma kéwú.
Àìmọye ọdún.
Àìmáyé ọdún bá ń wí.
Kéwú sí kéwú.
Ẹ̀hẹ́n.
Bàbá ló yọ wá ló sì tún fún wa nímọ̀ wọn.
Ẹ̀hẹ́n.
Bàbá wa ṣe ikú Ádámà ní lórí.
Ee.
Bàbá wa ṣe ikú Ádámà ní lórí.
Ọ̀yá máa wá. Máa wá bá ń já kí n máa tu bẹ́ẹ̀ máa já.
Ọba tó ní wọ́n dàkú bá wà bẹ́ẹ̀ bàbá wa.
Ọlọ́run ọba wa kẹ́ bàbá Mọ̀lánà Sheikh Adam.
Bàbá wa ṣe ikú Ádámà
Ẹ̀hẹ́n. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí kéwú lè fẹ́ ní fẹ́ máa kéwú.
Ó tó nígbà kan kí Mọ̀lánà Sheikh Adam tó dé, kéwú lé fún gbogbo àwọn tó bá fẹ́ ké. Báwo ni kéwú ti lé nígbà náà? Bàbá ọmọ kéwú, àdíìsì al-ilmu minal mahadi ila lahadi, òun ni wọ́n ń lò ńgbà náà. Ó ti yé, bàbá ọmọ kéwú, tọ́ba wa kéwú yóò hewu lérí lérí pé sì ń jẹ́ talibul ilmi, ń wá bí màá kí yóò wá bí ọmọ, ọmọ rẹ̀ yóò wá dàgbà, ọmọ náà ó tún máa lọ lé kéwú, bàbá ọmọ lọ lé kéwú, ọmọ náà máa lọ lé kéwú. Ọmọ wa bá bàbá gbé kíní bá di tíra wọn, ọmọ náà ó gbé tiẹ̀ lọ́wọ́. Bọ́mọ bá ti wá jòkó wájú àfà, bàbá náà ó jòkó. Bí wọ́n ti sẹ́nu, wọ́n á tọ́ kéwú fún yàn bí gbà tá ń tọ́ àṣà yàrá kẹ́ bọ̀mí lásà díẹ̀ kí n fín. Bí wọ́n ti tọ́ kéwú lé yàn lọ́wọ́ nù kí Sheikh Adamu tó dé.
Àìmọye
Àìmọye ọdún yọ̀dà fún ọ ni wọ́n fi sẹ́rú ṣe kéwú. Lẹ́yìn tó sì já sí wípé bí ọmọ kéwú bá pàdé àfa rẹ̀, tọmọ kéwú bá rà àfa rẹ̀ tí ń bọ̀ lọ́kẹ́kán, yóò yàn bàtà, yóò yàn agbádá, yóò máa wá fi àgbákò ijó tí ẹnìkan ò rí rí, yóò máa wá lè jó pàdé àfa rẹ̀ bígbà tó rí Ọlọ́run àtànábì rẹ̀, yóò máa wá lè jó pàdé àfa rẹ̀, yóò fẹ́ lè wọlé ẹlẹ̀ báyìí. Nígbà náà ó di mélòó? Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta, bẹ́ẹ̀ bá kéwú tán ń bọ̀, bẹ́ẹ̀ bá kéwú tán, yóò máa wá yóò wà ní tààtà òbòdìyà àfa rẹ̀.
Ó ti bá wọn tahta ubudiyatil ustaz.
Yóò wà lọ́ndà sáfìsì lọ́dọ̀
Yóò wà lọ́ndà àfa, yóò máa sin àfa rẹ̀ lọ ni títí dìgbà tọ́lọ̀ ń bá ní títan ó tó dé. Wọ́n á máa ṣe kídímà sin àfa títí tá àfa ó fi kú. Ó dìgbà tá àfa bá tó kú kọ́ máa kéwú ni ó tó di àfa kó tó dòmìnira. Wọn kì í da àfa nígbà tá àfa bá ń bẹ láyé nígbà náà. Àmọ́ gbà tí Mọ̀lánà Sheikh Ádámù dé, ìtànìkan ò ṣe rí tí wọ́n ṣe nù ní.
Bàbá lọ́wọ́ wá wọ́n sì túbọ̀ wá ní máa wá.
Alákọ̀ọ́kọ́ ni pé Mọ̀lánà Sheikh Ádámù dé wípé á kéwú tẹ̀mí kéyìí má tèmi yìí, mo fẹ́ fi ṣe nǹkan mẹ́ta. Alákọ̀ọ́kọ́, mo fẹ́ kọ́ àwọn ọmọ lọ́dún 4 tí ó mọ ìmọ̀ tí wọ́n ń ké láti kéke ìgbà tí wọ́n ó fi kú ni. Mo fẹ́ kọ́ wọn ní ọdún 4 tí wọ́n tún mọ̀ jù bẹ́ẹ̀ lọ. Gbogbo yìí tá à ń sọ pé ńgbà kékeré dìgbà tí èkú yìí o, díẹ̀ náà wọ́n ó gélé wọn lọ́wọ́ o. Wọ́n máa ru tíra kí báyìí ni o, gbígbà téèyàn ń kiri àkàrà, wọ́n máa kí wọ́n máa ẹ́ ẹnu tẹ́lómi mà nígbà náà lọ́dọ̀ àfa rẹ̀ kọjá kéwú tí wọ́n kà máa fi ṣe Allahumma ya Rabbi salli ala Muhammad wa sayyidi sada zainabi alila yahuja bil muwasabi wazila wala tabugiya ana ibi mutawa fakirimu bi magna tahara salli ala Muhammad. Gbogbo tẹ́lómi máa ń gbà wọn òjò báwọn náà lọ.
Alif kẹsọ̀rọ̀ yìí, sí sukùn yìí sábàtì àtà ìsà kí wọ́n sẹ̀ náà.
Ó ti yé báwọn. Ṣé ká Ádámà wa ni mo fẹ́ kọ́ bàbá wa ń kiri ojúlé àwọn àfa, mo fẹ́ ẹ mọ́mọ́ yín wa ń kọ́ ń kéwú lọ́dún 4 yóò sì dà àfa ní gbogbo ayé. Làwọn àfa ń yájí Ádámà, irú kéwú tó ní irun tó kọ́ wọn lọ́dún 4. Wọ́n wá rí bẹ́ẹ̀, bàbá sì ṣe é bẹ́ẹ̀, ó sì rí bẹ́ẹ̀. Ló ń kálukú bá fi ń dá ọmọ pé ẹ lọ́dọ̀ ajé Ádámà, wọn lọ́dún 4 lòun fi ń sọ àwọn ọmọdé àfa. Àmàrú àṣírí bí ó fi kàn àṣírí ọ̀hún, àṣírí kọ́ ntàwọn èèyàn dé mọ́nú lé ní bàbá wọ́n já táǹkì ni. Nígbà tí yàn lọ lu páìpù, ìmọ̀ wá páìpù epo, ìmọ̀ wá ń flò.
Yá Ádámà
Ń bọ̀ wá. Mo wà lọ́ndà násù tí ọmọ yẹn mú wa. Èso Lárúbáwá nìkan là á fi ṣe násì kéwú. Orin Yorùbá náà ṣe ṣe. Kódé yẹn lè forin fújì ṣe násì kéwú.
Ayakumullah.
Ẹ gbọ́.
Ayakumullah.
Ó lè forin.
Àlejò náà sì ṣe wá sí. Bàbá ìtọ̀ púpọ̀. Àbírẹ́gẹ́.
Ibi tó ti mà bẹ́ẹ̀, nígbà tí Múrítọ́ndà ń kọrin bọ̀, ó níbi táwọn àlìhùlà máa wò bá ti dìde lèmi máa ń jókòó sí o. Nítorí kíni? Fàyínà líbára kàtà tẹ̀sílù bí àlùbáríkà ti sọ balẹ̀ síbẹ̀ ní àlùbáríkà kọ́lọ̀ ń jẹ́ kọ́ bá gbogbo wa. Wọ́n làwọn ṣéwù ṣéwù, àwọn ṣéwù tán ti kú, ṣéwù Ádámà, Ibrahim Kaula, ṣéwù Múrìbà Sasi Sasili Zambo. Ó bẹ̀rẹ̀ sí ka àwọn àfa tí ń jàlùbáríkà wọn.
Karama tó wọlé kẹ́rì.
Ó bẹ̀rẹ̀ sí ṣe èyí ń násì lòun náà bá a ti mú násì òun ní Lárúbáwá wá, o lè mú násì fújì wá tọ́mọ kéwùrí ọmọ ajá tó sì máa túmọ̀ rẹ̀ mi wá sí tọ́ba ṣe déédéé tọ́lọ́hùn.
Ayakumullah.
Òun ni mo fi ní kọ́ máa kéyìn òun lọ.
Ó ti dà sáà lè kọ́ yọ̀ náà. Á pọ̀ mọ́ náà sí.
Kọ́ máa kéyìn òun náà pé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kéwú lè fẹ́ ni wọ́n bá fẹ́ máa kéwú.
Àìmọye ọdún ni wọ́n fi sẹ́rù sí kéwú.
Wọ́n ṣerú sí mímọ̀ ń gbà náà. Mọ̀lánà Sheikh Ádámà dé, ó lé yín kọ́ ọmọ lọ́dún 4 tó dàbà. Bàbá ṣe bẹ́ẹ̀ orí bẹ́ẹ̀, number one. Ẹlẹ́ẹ̀kejì, Mọ̀lánà Sheikh Adam, bàbá wa ní à ń kéwú, kọ́ máa kéwú ó kéwú tán, kọ́ máa kú lábẹ́ àfa rẹ̀, kọ́ máa gba ṣàhádà, kọ́ máa kú lábẹ́ àfa, kọ́ kà máa bẹ́nu òbúdíyà. Bàbá ló ṣe ìtìláàkù àwọn ọmọ kéwú. Ó ti bá wọn min ubudiyyatil alim. Wọ́n sì fún wa ní hurriyatul bahsi wa tafkir. Nígbà yẹn kéwú tó bá ké, tó bá katira yìí, Àfa rẹ bí àfa rẹ bá kọ́ de, ọ gbọ́dọ̀ wo tíra míì má àfi tá àfa rẹ kọ́. Mọ̀lánà Sheikh Adamu la kọ́kọ́ àfa àtọ́kọ́ ní mo ti kọ́ yín tán, ó ti yé báwọn, mo wá tu yín lẹ̀ ìtúlẹ̀ ìtìlápù ọmọ kéwú lọ́pa ìsẹ̀ẹ́dúlì nìdọ́ọ̀lù. Nìdọ́ọ̀lù tí bàbá ṣe Adamu wíwùn lẹ́yìn ìgbà ọkọ wọn tán, tí bàbá kọ́ wọn tán, bàbá wa ní ẹ palẹ̀mọ́ fún ànìdọ́ọ̀lù, ẹ palẹ̀mọ́ fún ogun. Kìí ṣe ogun à ń yọ àdá ni ṣé Adamu ní ká palẹ̀mọ́ fún, kìí ṣe ogun à ń yọ ọ̀bẹ ni bàbá ní apalẹ̀mọ́ fún. Nìdọ́ọ̀lù ilmi, ogun ìmà. Ẹni ẹ bá pàdé tọ́ba lóhun ní nǹkan kan tó ń mà ẹ̀ta aláya mi mà ẹ̀jọ̀ wọ̀ torí orúkọ tí wọ́n ń pe Sheikh Adamu ńgbà ṣe Adamu ń bẹ, tí wọ́n ẹsẹ̀ kéwú tán, tí wọ́n ẹsẹ̀ dàfà, tí kìíní ń jó, tí ń jò lára wọn, tí ń gbá káyì nígbà tó jẹ́ pé ọmọ ẹ̀ gbá. Ọlọ́wọ́ jọ dá mọ́. Ee ń bọ̀, kìíní yẹn ń gbá, kìíní yẹn ń gbá, ń gbá lọ́wọ́ lára wa. Wàá bọ̀ dó, ẹ bá ń wí dáadáa. Ee. Ọlọ́wọ́ jọ dá fún yín. Ee, alimuhum anakum bil ilmi akitahum jibal. Sẹ́rí kíní yẹn ń jò lọ́wọ́ níjọ́ náà, ṣé Ádámù ní báwọn bá wá rí eléyìí, àwọn ọba jìyàn mímọ́ àfa àtọ́ bá ní wọn mọ kéwú bọ̀ háyà. Ṣé ká Ádámù ní wàá lọ bá àjò pé mo fẹ́ kájọ wọ jàkadì mímọ́, ẹ̀já challenge ara wa. Tábà wá wọ́ dáadáa, àwọn àfa ńláńlá tí àwọn àfa ńláńlá ni bá bàbá sì ń bẹ lọ́mọ èké ńgbà náà. Bàbá wa ní akara wọn fẹ́ bá yín wọ ni a Ádámù àwọn bá ń wọ ya ẹ mú nǹkan kan jáde nù tẹ́ ẹ bá mọ̀ jù. Wọ́n wá bá ṣe Ádámà wọ, bí ṣe Ádámà bá kù wọ́n tí wọ́n kù wọ́n ni ah Ádámà ah ẹsẹ ọmọ fẹ́ràn wàhálà kéwú púpọ̀. Wọ́n tún bá àfa yìí wọ, wọ́n tún bá yìí wọ àwọn akẹgbẹ́ wọn. Ṣé Ádámù ni mo wá dẹni tó hàn káàkiri ìlú ńgbà náà bèlè jádàlí. Ádámù àlìjádàlí ni wọ́n pè wọ́n, ẹni tí jìyàn mímọ̀ náà ó kọ́ tó wọ́n ń pè wọ́n gbà náà nù. Wọ́n pè ṣé Ádámù kí ẹ má dọ́dọ̀ rẹ o, nǹkan bẹ lára ẹ o, láyé ṣe wèrè mímà gidi ń bẹ lára ẹ, má kọlu o. Èyí wọn ló gbé wọn tí bàbá fi ní ìgbà wọn ọ̀rẹ́ nìkan bá fà á má Nàìjíríà, wọn ọ̀rẹ́ nìkan bá wọn máa bá ní bo ní má tún kù sí wọn ní masari ní bàbá yìí báyìí gbéra pé mo fẹ́ débẹ̀, mo fẹ́ lè wò bí mímọ̀ ti rí lọ́hùn. Bàbá wa débẹ̀, ńgbà wọn tún débẹ̀, wọn débẹ̀ tí àwọn masari sì ní táwọn máa kọ tẹ́ máa rí wọn tí wọ́n máa kọ síbi sáà mọ̀dúkà kiri ni pé gbogbo ìmọ̀ tó o bá ń gbé bọ̀ wá nílùú rẹ̀ dálẹ̀ wá gba tuntun. Ṣé Ádámù ní a tuntun náà mo fẹ́ yí ẹ̀ wò kí n wo bó ti wà. Nígbà yá bẹ́ẹ̀ ni wọ́n á mú wọn lọ́dọ̀ àwọn àfáàgbà lọ́hùn. Ṣé Ádámù ni mo fẹ́ kéwú, àmọ́ kí n tó ké mo fẹ́ kẹ́ wo ti ń bẹ lára mi wò bọ́yá ní tẹ́ẹ̀fì kún. Ní wèrè kan sọ́njọ́ ní ìgbésẹ̀ Ádámù lọ mọ́sálì wọn padà wálé, mo ní a bàbá rẹ̀ ò tí ì dáyé ń jọ́ náà. Kọ̀dà hánà nìlọ. Ee alimuhum anna. Ee. Lálárúbáwá bá ní à ọlọ́wọ́ kéwù ní àbọ̀ wá ọ̀nà èkéwù, àmọ́ mo fẹ́ kẹ́ ewu tí ń bẹ lára mi wò kẹ́ ẹ mọ́ ń tẹ́ fi kún. Wọ́n bá pèsè Ádámù sí kọ́nfúrẹ́sì báyìí, mádà 15, 15 subject, 15 subject. Ẹni tí ò kéwú lọ́dọ̀ ọmọ Lárúbáwá tí ń gbé bọ̀ láti ìlú rẹ̀, 15 subject. Tafsiri ń bẹ́ẹ̀ àti ulúmu rẹ̀, fíkíwù ń bẹ́ẹ̀ àti usulu rẹ̀, hadisi ń bẹ́ẹ̀ àti ulúmu rẹ̀, kọ̀wáyìdù ń bẹ́ẹ̀, náhàwù ń bẹ́ẹ̀, sọ́rfù ń bẹ́ẹ̀, balaga ń bẹ́ẹ̀, kọ́fíà ń bẹ́ẹ̀. Mọ̀láṣí Ádámù wá dé rẹ̀, wọ́n á jòkó báyìí.
Ṣe wá rí àfa àtọ́ ma tẹ̀fsírì níbẹ̀ ni kọ̀mọ̀jù bẹ́ẹ̀ lọ́wọ́ kọ̀mọ̀ nǹkan mi, tẹ̀fsírì nìkan lọ́mọ lòun ya àgbákò sí, ó jòkó báyìí. Ẹni ó yẹ pé fíkíwù nìkan ló ya àgbákò sí, ó jòkó báyìí. Ẹni ó yẹ pé àdísì nìkan tiẹ̀ kò sẹ́ni ó lè bá wọn gbogbo mọ́sásí àrígbà náà, ó jòkó báyìí. Wọ́n wá pé wọ́n tọ̀ ẹ̀yin làáfà gbogbo ayé, àwọn tó jiná jù nù yín tí wọ́n fi pè yín láàfà gbogbo ayé, mo fẹ́ kún ó ṣe ẹ̀sáàmù fún mi. Gbogbo wọn wá jòkó báyìí. Ṣé Ádámù nìkan wá jòkó, tẹ́nìkan kan ò bá wọn lọ. Ìgbà yẹn wọn ò tí ì lọ́mọ akéwù kan o. Èyí sáyé fóònù lọ́dà fún àfáà yìí. Ìsáyé fóònù gbà náà. Ọmọ ẹlẹ́rú bẹ́lẹ̀ yìí bá wá ju fíkíwù, wọ́n bá ju fíkíwù sísẹ́ Ádámù àti ùsùlù rẹ̀, wọ́n bá ju báyìí, ọ̀yà yanjú ẹ̀ báyìí báyìí báyìí, bàbá wa bẹ̀rẹ̀, wọ́n yàn fa, wọ́n fọ́ fíkíwù nífọ̀kúfọ̀, wọ́n fọ́ lójú, fọ́ lẹ́nu, wọ́n gbá fíkíwù gbàkúgbà. Yọ̀dà fọ́ sẹ́dúbẹ́lẹ̀ yìí bá ti ṣe báyìí, ẹni ó jẹ́ kíní tó ń wò wọ́n, bẹ́lẹ̀ yìí bá ti kọ́lẹ̀ yọkàn ṣe báyìí ni fáwọn àtọ̀hún pé 100 míà fi míà bí tọ̀hún náà, ọya ó tún kọjú sí eléyìí, kọjú sí oní tẹ̀fsírì. Wọ́n bá gbé tí Ádámù sí Ádámù, ó tún gbé wọn lọ bí tí wọn ò tún dé. Ẹni ọjà sí wípé èkú àtẹ̀kọ́ àti gàrí làwọn fi kéwú. Ẹ gbọ́, èkú ẹ̀kọ́ à ń jọ gàrí, ń jọ tàrí gàrí mu, òun ni wọ́n ké ọpọlọ ti sílẹ̀. Bàbá wa dààmú gbogbo wọn nígbà wọn gba rìsọ́ọ̀tì tó mú rìsọ́ọ̀tì wá, gbogbo màwádùn subject 15, gbogbo ẹ̀ṣẹ́ Ádámù wa gba 100 over 100. Bẹ́ẹ̀ni tí ọ̀rọ̀ nù nígbà rìsọ́ọ̀tì ọ jáde, ètò wọn sọ ni pé a mustawa tiẹ̀ yìí ti kọjá mustawa sànàwí, ó ti yé báwọn ntí ò lè jẹ́ aṣọ pọ̀ kọjá jàmíà yìí, kọjá yunifásitì ni pé ọlá kọ́ wọnú yunifásitì ní òjá lè sọ wípé o ti kọjá yunifásitì, àmọ́ o ṣe déédéé yunifásitì.
Masha Allah.
Ìwọ yìí ti lè kọ́ àwọn èèyàn tí wọ́n dà fà gbogbo ń tọ́ ọmọ yìí. Ó tún ka àwọn àmọ́ mi tí Ádámù mà tí wọ́n béèrè o. Gbogbo ń tọ́ ọmọ yìí, ó ti dẹni tó lè kọ́ àwọn èèyàn nílùú rẹ̀ táwọn èèyàn sì dà fà ńláńlá títí wá dùn ní gbogbo Egypt Azhari. Wọ́n mọ ti Markaz yàtọ̀ ní gbogbo àwọn tí wọ́n ń kéwú lọ́dọ̀ wọn. Wọ́n bá ti ní Markaz, ah, àgbákò nìyẹn o, tọ́ra àfa ayé tọ́ dalẹ̀ àgbákò. Ṣé Ádámù wá dé? Bàbá ni mórí lé mórí ta, ẹnìkan ò lè dẹ́rù kéwú bà mí. Ṣé Ádámù ní tọ́ba yẹ pé kéwú tọ́ lọ lọ́ndà Alukurani àtàdísì ànábì àtẹ̀dé Lárúbáwá, ah, ọmọ Lárúbáwá ó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Mọ̀lánà wá dé náà wá ní kéwú tí mo ké, wọ́n fẹ́ fi ṣàánú gbogbo àwọn abùná olùjìnsí, abùná òjìnsí, àwọn ará mi, wọ́n á fi ṣàánú wọn. Ṣé Ádámù wa kọ́ wọn kéwú lọ́fẹ̀ẹ́? Àì gbogbo àwọn ọmọ àfa gbàgbàgbàgbà kò sẹ́ni ọ̀sán wọlé kéwú, ọ̀fẹ́ ni wọ́n ń bù fún wọn. Káyé bàbá yẹn ọmọ parẹ́, káyé bàbá yẹn ọmọ parẹ́.
Ẹni tó kéwù táwọn ọmọ rẹ̀ náà sì kéwù.
Bẹ́ẹ̀ ni Sheikh Ádámù nù.
Sílẹ̀ kan tàbí kọ́kọ́ fún bàbá wa.
Bẹ́ẹ̀ ni.
Tó ń jẹun ọ̀fẹ́, tó mẹ́lẹ̀ ọ̀fẹ́ lọ́dọ̀ wa.
Ọlọ́run jọ dà fún ọ.
Tí ó sì rántí, tí ó sì dúpẹ́, báwa ìwà tí ó sì dúpẹ́ fún bàbá fi ìwà sí. Irú onítọ̀hún kò ní lẹ́yìn á sì pa.
Ẹ̀sìn ámìlẹ̀ kan náà irọ́ ní tọ̀.
Kò ní lẹ́yìn á sì parun.
Mọ̀lánà Sheikh Ádámù wá ṣe wàhálà.
Rahimahullah.
Wàhálà wọn náà lọ́wọ́ jiná. Ṣe wá rí ńgbà tí àwọn àfàgbà náà wá ní ajá Ádámà kéwútà ń gbín lọ́wọ́ di tí wọ́n máa bù fún wọn. Àwọn tó ń bù fún yìí tọ́ lọ́ọ́ máa tú wọn lẹ̀ yìí pé kí wọ́n máa lọ tí wọ́n bá ti ké tán. Bàbá ní wọ́n bá ti ké tán, wọ́n náà lè dà àfa ńlù rẹ̀, lè dà àfa láyé bàbá rẹ̀, lè má yé bàbá rẹ̀ lọ́wọ́, má ṣe rúṣìn mi má. Àfàwọn tí wọ́n bá ní bàbá afẹ́ dúró ni
Allahu Akbar.
Àtà débi wípé inú ọmọ kéwú tí ṣe Ádámù kọ́ ń kéwú, èyí tí bàbá bá tún wá dá dúró Tó lóun tún wà ń bẹ̀, wọ́n tún máa wá sanwó fún.
La ilaha illallah.
Sheikh Adamu ọgbà díyà lọ́wọ́ ọmọ kan tí wọ́n fi kúnnú ọmọ kéwú. Bàbá tó wá ń fún àwọn ọmọ kéwú lówó. Ó ti yé bí gbogbo àwọn Sheikh Sásìlì, bàbá Nakibula Sàláfì, bàbá Sheikh Dawudu ti rí wọn. Ṣé Adamu alibarika ṣé Adamu mọ̀ ní.
Wallahi, wallahi, wallahi.
Wọ́n ní mo tú wọn kálukú yín lẹ̀, ẹ̀ mà lè déyàn. Làwọn àfa wa ní ajé Adama, èyí tó ṣe yìí, àwọn èèyàn mọ́re tó bá wọn, wọ́n fi ibi sán fún ọ, wọ́n wá fi ibi sáà bí wọ́n fi sáà. Ọ̀rọ̀ táwọn àfa àjọ òun sọ fún ṣe Adama nù pé á n tó gbé wá lóòótọ́, ó fi ṣàánú wọn ni, àmọ́ àwọn èèyàn ejò ní wọn ò ṣe nunu fún. Bọ́ ọ bá kó fún wọn tán, ìwọ náà wọ́n padà fi dájú kọ. Ní táwọn àfa àjọ òun wí, Mọ̀lánà Sheikh Adamu ní bẹ́ẹ̀ ni kó e dájú kọ mí lóòótọ́, bí n bá jèrè ọmọ kéwú, wọn sì jèrè ọmọ. Bàbá Sheikh Adamu wọn ò rèrè ọmọ kéwú jẹ, àmọ́ wọ́n jèrè ọmọ.
Alhamdulillah.
Bàbá wa Habibul Malayin OON, èrè ọmọ nu. Ee, wọ́n bá jẹ́ ọmọ kéwú wo ló ra mọ́tò fún bàbá tó wọ́n fi kú? Ọmọ kéwú wo ló kọ́lé fún wọn? Ọmọ kéwú wo ní sanwó oṣù sí Ádámà tí wọ́n fi kú? Wọn ò rèrè ọmọ kéwú jẹ, àmọ́ wọ́n jèrè ọmọ.
Alhamdulillah.
Èrè ọmọ náà ni pé tí n bá lọ tán, kọ́mọ mi ó tún gbé orúkọ mi débi tí ò tí ì dé tẹ́lẹ̀. Bí ọba sálùbáríkà bàbá mùdírù tòní, ọdọgbọ̀n ọdún tí ṣe Ádámù ti lọ, wàláhì làzim, wọ́n kàn máa gbúrò pé àwọn jíìlù tòní tó yẹ pé nígbà náà bóyá wọ́n ṣẹ̀ bí wọn ni, gbogbo yín yìí bẹ́ẹ̀ ti jòkó lẹ̀, ọ̀pọ̀ yín ni wọ́n bí lẹ́yìn ìgbà tí ṣe Ádámù kú. Bírú yìí bá wà bẹ́ẹ̀ tí ọba sírù bàbá Lágége tòní, àwọn ọmọ kéwú ti pa orí pa àfa àwọn rẹ tọ́ra àwọn náà fẹ́ nàró orí pa tiwọn. Ọmọ olóore tàná tọ́lọ́hún fi kọ́mpẹ́sẹ́ẹ̀tì olóore tàná, ọmọ olóore lọ́wọ́ ní bàbá mi tàn mọ́lẹ̀ sílé kó wá yín ni, èyí ní jẹ́ pàmọ́lẹ̀ ẹnu ilé bàbá tèmi náà.
Masha Allah.
Lọ́lọ́run fi wá múnú ilé ọ̀hún lọ́wọ́ lónìí ní bàbá Mudiru. Bàbá Sheikh Adam abí wọn ní 1917. Bọ̀dánà Sheikh Adam wá kú ní 92. Ìgbà tí ó di 2017 ní bàbá Sheikh Adam pé ọdún kan ní sẹ́ńtúrì kan ó pé tí wọ́n bí Sheikh Adam.
100 years.
Mujadidu ní Sheikh Adam, mujadidu ni wọ́n. Àwọn Ọlọ́run fi jàdádà iṣẹ́ ṣé wà límì.
Alhamdulillah.
Tọ́ra àwọn ni wọ́n gbé orúkọ Ìlọrin dé gbogbo ayé. Al-Ilori, Al-Ilori, kò sí ìlú tí yunifásitì ayé tí ò sí tíra Sheikh Adam, pàápàá jùlọ al-Islam fi Nàìjíríà àtàwọn yòókù náà. Kò sí láìbírì ẹ́ Lamahatul Bilori, Nasimu Saba, gbogbo ẹ̀ kò sí láìbírì ayé, world library ó ti bá wọn, maktaba alamiya tí ò sí tíra Sheikh Adam. Bí Lárúbáwá bá ti wá gbé amútán bá ti rí Al-Ilori, làwọn Lárúbáwá fi mọ̀ pé ìlú kan bẹ tí ń jẹ́ Ìlọrin. Àwọn Ọlọ́run fi jà dáadáa ṣe wà límì.
Alhamdulillah.
Naam, sẹ́ńtúrì Sheikh Adam, àwọn èèyàn retí mùjádìdù míì. Kọ́dà ń jò ní ìwọ̀n pẹ́ nìkan mùjádìdù, òun ti wọlé nísìnyẹn, nìkan ọ̀gbọ́n wẹ̀ mọ́. Wọ́n ní mùjádìdù lòun náà. Mo ní àkíní ń jà dáadáa? Ìwọ́n tó yẹ pé páànù ń páànù, eré eléri, ẹsẹ̀ ẹlẹ́sẹ̀, òun ló fi kọ́ páànù kan, búlọ́ọ̀kù kan, àpákó kan lọ yọ nínú ti ṣe àdámà ló fi bíúdì ẹ̀. Kí lọ wá jà dáadáa? Ẹni sùúrù, ṣé mùjádìdù máa lo mùjádìdù rẹ̀ ní ọdún kan tó sì parẹ́?
Wọ́n ní ìdarí tó bàtà ẹ̀.
Pátámù ọ̀pọ̀ọ̀tọ̀ kọ́mpítẹ́ǹtì nù. Ẹ̀hẹ́. Náà Mọ̀lánà Sheikh Adam
Ìwọ̀lá.
ń sọ lónìí bìmílì ìlìfàm, ó ti yé báwọn, bìmílì ìlìfàm, wàlá akhafu man yunasi'uni wa yujadiluni wa yukhasimuni.
Wala lawmata la'im.
Wala akhafu man yalumuni. Aqulu hadha bimili ilfam. Ẹnì kankan ní gbogbo Nàìjíríà yìí, Nàìjíríà káfà, Ẹnìkan kan ò gbọ́dọ̀ retí mujadidu kan ma, kò lè wá má, kò sí mujadidu kan. Ẹni tí ó bá ti ṣe mujadidu, ó gbọ́dọ̀ ṣe tayọ tí Sheikh Adamu ṣe. Inú 100% tí Sheikh Adamu níjọ́ tó ti lọ lọ́gbọ̀n ọdún rẹ̀, ẹnìkan ò tí ì ṣe 40. Ẹni ọba ti ṣe kọjá de mídíà, orí mídíà mo ti ń sọ̀rọ̀ kí sórí kíní. Ẹ má retí ẹni tí ń retí wípé òun tún retí irú Sheikh Adamu ní Nàìjíríà. Wọ́n ṣe dédé àwọn tí àwọn láwọn retí wípé Jésù ń bọ̀. Nùsùlù Ìsá tí wọ́n láwọn retí rẹ̀ wípé Jésù ń bọ̀, àwọn tó máa ń pé Jésù ń bọ̀, wọn làwọn tí ń retí wípé wọ́n retí irú Sheikh Adama. Èmi ìsọ bá wọn tí ń retí pé Jésù ń bọ̀ wípé kò ní wá mọ́, wọ́n lè ṣe kí n mú wíbẹ̀. Mo ní tí Jésù bá yẹ dé lónìí, ọ̀sẹ̀ tí ń bọ̀, àná Muhammad sì dé.
Sallallahu alaihi wasallam.
Torí ànábì ọmọ jẹ́ káátámùlẹ̀ àbíyá yìí rẹ̀. Tí Jésù bá yẹ wá dé padà lónìí, ànábì ń bọ̀ lọ́sẹ̀ tí ń bọ̀. Ànábì ń padà bọ̀. Kí ni Jésù? Kọ́dà bá ànábì bá dé, èyí sọ fún ọ̀wọ́ tó ń retí Jésù, bá ànábì bá dé, yóò bí Ìsá pé ẹ̀sà bọ̀dá, kílẹ̀ tó wá ṣe láyé?
لا تتبع المجدد.
Òun náà wá bí pé ah, Muhammad tún wà ní ah, ìwà ebi èmi ni ákírù àlàmbìyà, kátámù àmbìyà, èmi ni kátámù yín, kílẹ̀ tó wá dé yà yìí.
Ayagunla.
Eke jùmọ̀ ìkílẹ̀ ni ẹ bá fẹ́ jùlẹ̀ kí jùlẹ̀. Ee. Ọlọ́wọ́ jọ dá fún bàbá yìí. Ee, ọlọ́wọ́ jọ dá fún ọ. Ẹ̀hẹ́, ẹ̀sìn bàbá. Allahu akbar, ọlọ́wọ́ sàlékún dáadáa yìí ọlá nẹ́fà hàn. Ee. Ọlọ́wọ́ jọ dá fún yín. Ee. Ee. Ah, ọlọ́wọ́ bá lùbáríkà sí, ọlọ́wọ́ bá lùbáríkà sí, ọlá nẹ́bí ẹ̀sìn ọlá lùbáríkà. Ee. Ee. Ọ̀dà, ọ̀dà, ọ̀dà. Ẹ ó tó farabalẹ̀, farabalẹ̀, má sọ wọ́n di kiri máa lọ́wọ́. Ee, ada, ee. Ẹ ṣeun. Ada. Ẹ̀yin ọmọ yìí, ẹ fẹ́ kí n sọ̀rọ̀, ọ̀rọ̀ sì ń gbé mi nínú. Ọdẹ àjàmá, ẹ jẹ́ ń lò ṣẹ́jú 5 sí i. Ẹ má retí pé ẹ ń retí ẹnìkan má o, mùjádìdù kan o. Ó ṣe déédéé bí ìgbà téèyàn dúró létí omi tọ́wá lóun fẹ́ wo bí akàn ti ṣẹ́jú lẹ́wàá retí irú màá sí Ádámù wọn mọ́. Èyí tí bàbá Professor Baki Jabalu Balaga, bí wọ́n ti ya àgbákò ń bi mímọ̀ tó tí gbogbo àwọn yóò tó ń kọ́ ọmọ alárúbáwá ń kéwù tọ̀hún ti bẹ́ẹ̀. Professor Baki ní ojú ẹsẹ̀ sí Ádámù, àwọn ò tí ì máa bi wọ́n gbẹ́sẹ̀ lé ń bi mímọ̀ àwọn èdè bẹ́ẹ̀ nìyí.
Masha Allah.
Bàbá Professor Isa Alabi, Amiru Shuara Shauki Afrikiya, tó yẹ pé Asiari náà ló fún wọn ní wípé Sauki tiwa tẹnìkankan ò tí ì lè bá ìwọ yìí jọ, wọ́n máa wá jẹ́ Sauki gbogbo Áfíríkà bima fi in Nàìjíríà.
Nigeria wa Senegal.
Wa Senegal, wa Mali, wa Togo, wa Ghana, wa bima fi in Egypt yìí ń kọ́ òun náà ń bẹ́nu ẹ̀, wọ́n máa jẹ́ Sauki gbogbo wọn. Ọmọ kí n sí Adama ní títí dọ̀la. Marcus ní balaga tá à ń sọ yẹn, Professor Baki
Jabalul Balagha.
Ní gbogbo Nàìjíríà yìí kò sóńtọ̀ ṣé Adamu lọ́kọ̀. Bàbá Isa Alabi Amiru Shuara, gbogbo orin tẹ́ nǹkan tó ń kálù kan nǹkan ni wọn gbígbà tẹ́ kan wà létí títẹ̀ ń jẹun ni. Ó ti yé báwọn, kò sẹ́ni ó lè kọ orin Professor Isa Alabi.
Damallahu dawlata.
Àwọn náà ni àwọn níjọ bàbá Ṣéwù Yàyà kú, àwọn ni wọ́n kọ wípé dúfìnà kàlámù, wọ́n sin ọ̀rọ̀, kò sẹ́ni ó tó wọn títí dòní. Bàbá ń sọ̀rọ̀ ń pa tafsiri, kò sẹ́ni ó ti bá Markaz. Bàbá ń sọ̀rọ̀ ń pa hadith, kò sẹ́ni ó ti bá wọn. Bàbá wa ń sọ̀rọ̀ kí ni fíkíù, kò sẹ́ni ó ti bá wọn. Alfalaku wa nujum, wọn ò tí ẹ̀ lé, kò sí ẹ̀sẹ́ni ó lè máa yíò, torí wípé òun ni bàbá Mùdírù fi ń dá ẹjọ́ oṣù tí wọ́n fi tún ní eclipse àbí kí ló ṣẹlẹ̀ ń jò ní ìpín ọ̀sẹ̀lẹ̀ náà ní ọ̀sẹ̀lẹ̀ ìmáànì sẹ́rí mọ̀ tí bàbá Lágége ń lò òun tí wọ́n fi ń dájọ́ oṣù ìmáṣẹ́ Àdàmù. Ọ̀wá ń bínú láwa nà màkátà, bóòlù tó máa bínú èyí o, láwa nà màkátà lóòótọ́. Haqqan fa innaka qiblatul irfan. Ń bọ̀. Ìwọ tó ọba tí lálàá, tó ọba jọ ma kéwú, tó o tí wá ilé àmù débi kó oríṣi àdámà kọ́kọ́ kéwú lójú oorun, ò lè tí ma kéwú. Bẹ́ẹ̀ ni ilé àmù rẹ̀ ọ̀jẹ́. Ń bọ̀. Ilé àmù, ilé àmù, ilé àmù ìmọ̀ agbé ni sí odò agbami, odò mímọ̀ ni. Bọ́ bá dé agbami ni tí ilé àmù bá jù ọ ságbami mímọ̀, tó bá jù ọ síbẹ̀, géètì rẹ̀ tí wọ́n bá sí ṣé ká Ádámù lónìí, tí ṣe Ádámù ọba yìí sí géètì fún ọ̀daràn ọkàn yìí lérí. Àmọ́ èyí tó ọba yìí rí ṣe Ádámù, mo ní ìran èèyàn mẹ́rin láwọn àfa ńláńlá tí wọ́n sì máa kéwú tààrà tí wọ́n yé sọ ọmọ Markaz, tó ọba tọ́ mi pínpín máa dákun ọmọ Markaz kọ́ ni wọ́n tí wọ́n ní Sheikh Ádámù ní wọ́n ń kọ́ àwọn lójú oorun ni ẹ̀kọ́. Kọ́dà lọ́ọ̀yà kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ lọ́sọ̀gbọ̀, lọ́ọ̀yà Azim, wọ́n dàpọ̀ mo fẹ́ yẹn ṣe lọ Òṣogbo ló ń béèrè lọ́ọ̀yà Azim. Ó ní Sheikh Ádámù lòún rí, wọ́n wá ní kótìrà rẹ wá, wọ́n dà wọn kéwù ọ̀hún wá kéwù kì í sọ Markaz. Ọ̀dà kí n lè tọ́ dáadáa ibi mú ìdí ní bàbá wa ẹ̀ Sàbán, ibẹ̀ ló ti kéwù. Ọwá ní òun wá rí Sheikh Adam, kó àwọn tíra rẹ wá, kó wá ọmọ ọlọ́mọ. Ọwá kó tíra, bàbá wa kọ́ òun ó láti jọ náà ní mímọ̀ ti sí sí òun, eré rẹ̀ ń hó nísìnyí wíwà tí. Lílẹ̀ ìbáàdà ti kìbùlátùn haqqan. Ẹ wá ń wá, ẹ wá nígbà náà ẹ ń retí, wọ́n á retí nígbà tí wọ́n á retí Jésù, wọ́n á retí ẹgbẹ́ mùjádìdù kó tó wá wá. Ìmọ̀ eléyìí, ìmọ̀ Sheikh Ádámù yẹn ṣe màtí àtà àfẹ́sìn bàbá wa àfẹ́sìn tí wọ́n jẹ́ àfẹ́ Sheikh Ádámù. Wọ́n níjọ́ tí wọ́n wá Markazi, wọ́n wá ṣàdúrà fáwọn ọmọ kéwú, wọ́n wá jókòó lábẹ́ bí wọ́n jókòó sí. Mọ̀lánà Sheikh Ádámù wá mú ọ̀bùrẹ́là, ó wá ta sí àfa àwọn lérí, wọ́n ta sí wọn lérí báyìí. Àfẹ́sìn wa ní a ajé Ádámù gbé fún ma ìbá àwọn ọmọ kéwú ní ìjẹ́ àwọn ọmọ mú lọ́wọ́ ní a àwọn ọmọ kéwú ní mú lọ́wọ́ a gbogbo ntí a dà yí àlùbáríkà yìí náà ni. Wọ́n sọ fún àfa àwọn ẹ̀ ní kí ni àfẹ́sìn wí? Àfẹ́sìn ní ajé Ádámà lẹ́nu wọn lọ́hùn, lẹ́nu wọn gbà á, tẹnu ti wọ̀ gbà, àmọ́ bí wọ́n ti wí alájẹ Ádámà wọ́n ní ah gbogbo wa lọ́wọ́ máa pọ́n mi lé, bí mi làáfà rẹ̀, èmi làáfà rẹ̀ lóòótọ́, èmi mọ́ kọ́, àmọ́ ìmọ̀ tí mo kọ́ kọ́ lè yí tó ń lò yìí, èyí tó ń lò yìí ju tí mo kọ́ lọ. Irúṣẹ́ Ádámù ò lè wá má ẹni mẹ́kan máa ní bọ́ọ̀lù ṣe máa ní ò lè wá má, ìwọ dà inú òun dà ọdọọgbọ̀n ọdún lónìí. Ṣe bá ní sẹ́ńtúrì kan ni mùjádìdù mi ò tún wá, àyíbẹ̀kọ́ sẹ́yìn omi láti bẹ̀rẹ̀ yìí nísìn, ọmọ 32 years ó ti gbọ́n. Torí gbogbo ṣé Ádámù pé wọ́n bẹ̀rẹ̀ tiwọn náà 30 ní bàbá èèwọ̀ 40 tí wọ́n fi bẹ̀rẹ̀. Èyí tẹ ẹni ó ti lo bàbá ṣé Ádámù lọ 75 years láyé, àwọn ẹni ó ti lo 80 years, ààrẹ ni ó ti lo 85, 90 nínú ọmọ kéwu wọn, kọ́dà lẹ́yìn tí ń súnmọ́ 100 lọ, ó ti yé báwọn.
Ǹjẹ́ ìjọ ti bá sí Àdámà ṣe ẹni ṣe ká Ádámù Ọlọ́run kan wá fi ṣàánú wá Nàìjíríà ni. Ṣé Ádámù èé sọmọ Nàìjíríà, ọmọ Masari ni wọ́n. Wọ́n mọ̀ fi sọ Markaz ní oríkè material Masari ni ẹ́.
Ìmọ̀sí Àdámù Nàìjíríà kọ́ lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, kí ló pé?
Ìmọ̀sí Àdámù Nàìjíríà.
Bọ́rùkọ̀ ó ti nínú masa àwọn àfáà Masari ní rí báwọn, kò sí Nàìjíríà yìí ní òjé wọn pé méjì ló fi já wọn nìkan náà ni. Ọlọ́run wá sàn, ó sì wá jẹ́ pé ṣé wàá límì lọ́wọ́ àtọ̀rọ̀ bẹ́ẹ̀.
Alhamdulillah.
Ọlọ́run ò ṣe fi dá wọn lóhùn ní Sokoto, kò fi dá wọn lóhùn Kánò. Àtàṣe Àdámù ní àfáà Usmanu bọ́nù fọ́díò ńgbà táwọn òyìnbó tí wọ́n ń sọ wípé àwọn alárúbáwá wọ́n ní Usmanu bọ́nù fọ́díò ọmọ kíw Abdul Wahabi ti Najidi ni, ipò ọkéwú lọ́dọ̀ Abdul Wahabi tó ní Wahabiya tó ní. Ṣé Àdámù ní a mọ gbogbo àwọn ilẹ̀ lárúbáwá ti gbà pọ̀ ọmọ kéwú wọn ni. Bàbá ṣé Àdámù lálùbárkọ̀ lẹ́yìn àfáà mi, lálùbárkọ̀ lẹ́yìn bàbá mi, èmi nìkan mo rí wọn fún lẹ́sì. Ṣé Àdámù ló fún àwọn lárúbáwá lẹ́sì? Ṣé Àdámù ní dòní wọn èrí wọn fún lẹ́sì ní Kánò, wọn èrí wọn fún lẹ́sì ní Sókótó, ibi tí wọ́n ti ní Usmanu bùnú Fódíò ọwọ́ àwọn làmúhátò lè lọ́ọ̀rì. Ṣé Àdámù lọ́ba wọn fèsì ẹ̀? Awúsọ onírú ẹ̀, Tápò onírú ẹ̀, Gòbírí onírú ẹ̀, Yorùbá onírú ẹ̀, bẹ́ẹ̀rì nígbà wọn ṣe á ní yíbọ̀ wá ní bàbá yìí wá kọ́ ẹ máa wo nǹkan o, ọ wá kọ́ Haúsá nkéwú, Haúsá ń bẹ nínú ọmọ kéwú wọn tọ́wọ́ Amẹ́ríkàsì tápà ń bẹ ń bẹ gbogbo ẹ̀. Ẹ̀tún wá wò yìí tó tún ka Kùránì ń jò ní ọmọ yíbọ̀ mà ní ntúkù di nkwano. Ṣé Adamu ó tún kéwú ṣé ká Adamu ó tún lo ohun ṣé ká Adamu. Ẹ dákun torí Ọlọ́run, bàbá yẹn kọ́ àbí ọkọ̀ tọ́ kí n wá sọ kalẹ̀ bẹ́ẹ̀. Mọ̀lánà ṣé Adam ẹ lọ wo Lamahatul Bilori bí ọba sálùbáríkà wọn, gbogbo àwọn àfáà tó ti lọ ànígbó kọ wọn. Ọba Ali ọmọ Ṣíta inú àwọn ọba Ìlọrin tí wọ́n ti lọ, Aliyu, ọba Aliyu ọmọ Ṣíta láyé gbà náà, àfáà tí ń ta lẹ́nu gbà náà òun ni Sheikh Bidmasi bunu Musa al-Arbaji, òun là kọ́kọ́ àfáà, òun ló kírètì wákà. Sheikh Bidmasi òun ló kírètì wákà, òun ni founder of wákà, muasisu wákà tí gbogbo ilẹ̀ Yorùbá fi ń dá wákà lónìí. Mọ̀lára Sheikh Ádámù kọ́nú àkọọ́lẹ̀, wọ́n ní gbà náà wọ́n ní àwọn èèyàn tí máa débi tá máa wá gbọ́ wá sí wọn, wọ́n ní wọ́n máa lé ní 5,000 èèyàn. Ibi tí àbá àwọn wà mọ̀ṣẹ̀húrù bilwas alwaisul kabir ní Sheikh Bidmasi ọwọ́ jẹ́ ní tó yẹ pé kò sí tí ò lè dájú kọ ọláyà. Àwọn èèyàn máa lọ bìbà bí 5,000 jù bẹ́ẹ̀ lọ nílọrin yìí náà. Bọ̀dá ṣe Ádámù wá ní láyé ọba Àlí, ọba Àlí Àlíyù, ọba náà wá ń sọ wípé gbogbo ẹ̀yà àfọ́ oníwàásí nílọrin yìí, bọ̀dá yìí dúró, ẹnìkan ò gbọ́dọ̀ ṣe wáàsí má, ẹni ọba ṣe wáàsí nínú àwọn àfà yóò kú. Nígbà náà ń bẹ nínú Lamahatul Bellori tí ọba sálùbáríkà ṣe Àdámù ànímà nípa àwọn nǹkan ti lọ báwọn. Nígbà àwọn ẹni bá ṣe wáàsí yóò kú. Ọ àfà Bìdìmásí òun sì ṣe dáwà lọ ọ̀nà alẹ́ Yorùbá lọ́hùn, kò sí nlé. Nígbà tí ó dé, gbogbo àwọn àfà àti pàtẹ wáàsí síwájú ilé wọn, àwọn àtijọ́ jimá, àwọn àti ìrọ̀lẹ́ alẹ́ àlàmísì, gbogbo wọn ọ̀dà pàrọ̀, kò sún wáàsí kankan. À ń lọ bí ikú ma kò sí wáàsí òkú. Bá àfà kan báyìí ṣe wáàsí wọn gbé ní wọn bá di pé gbogbo àfà ọba lè ṣe wáàsí mọ́, torí pé wọn ò fẹ́ kú. Tàfà bá dé, èé ṣe àwọn àfọ òṣè wáàsí ńlú ni wọ́n ní ẹ má dán wo, ẹni bá lọ́wọ́ ṣe wáàsí yóò kú o. Wáàsí táwọn wí bẹ́ẹ̀, wọ́n lọ́ bá lù ló wí bẹ́ẹ̀ pẹ́ni ọba ṣe wáàsí yóò kú. Ọba ló wí bẹ́ẹ̀ ọ̀nà, ọba ló wí bẹ́ẹ̀ ọ̀nà, ọ̀dà ọ̀ka sí wàhálà. Ọba lọlé, ọba wẹ̀wù, wọn múra, wọn wọ aṣọ wáàsí, wọn wí láwàní, wọn wọ agbádá. Wọ́n sọ fáwọn ìyàwó wọn wípé tọ́, ẹ̀yin ìyàwó mi ní àtẹ̀yìn ọmọ mi ní ń lọ wáàsí níwájú tọ́ ọba. Wọ́n sì lọ́ba alẹ́ ni ọba ń ṣe wáàsí yóò kú, mọ́ wá fẹ́ kú. Tọ́lọ̀ ń bá là á pàdé, bá a bá pàdé má ọ̀dà kìámà. Àwọn ìyàwó bá bú ẹkún ni ẹ má sunkún o, Jihadi lòun lè kú sí. Lọ́ba dìde, ẹ bá ń délé gbogbo àwọn àfa kọ̀ọ̀kan tí wọn ò lè ṣe wá sí. Salamu aleykum aleykum sàtọ̀, ẹni tí ọba lọ ká lọ o, ẹ̀ ń lò dé ọba lè ṣe wá sí. Ah, wọ́n bá lẹni ọba ṣe wá sí òkú ní bẹ́ẹ̀ ni mo fẹ́ kú náà ní ikú náà ní wá lọ bẹ́ẹ̀. Làwọn kọ̀ọ̀kan bá ń tẹ̀lé gbogbo ilé kọ̀ọ̀kan, ọwọ́ àgbà máa ọ̀nà lé akájé mara wọn bẹ̀ wọn nísà ń gbà lọ. Bí ṣe ń gbà lọ, àwọn tí wọ́n ń tẹ̀lé, àwọn fi masáfà díẹ̀ kalẹ̀ nítorí àyíbá mà kí káwọn máa wà tọ́kúlá ó lè fẹ́. Wọ́n fi distance, wọ́n fi kalẹ̀. Àbá wa lọ, ọmọ kéwú tá àfa fà lọ́wọ́, ọmọ kéwú náà bá àfa àmú lọ́wọ́ òjúlẹ̀, ọmọ kéwú náà kí àwọn ọmọ ńlá èyí tí ìbí ma wọ́n ní sáka lọ, bá a bá kú akú sójú ojú ogun Ọlọ́run. Wákà ni bàbá yẹn wá dá ibi tí ń lọ́nu, wákà ni ń dá. Mọ̀lánà Sheikh Adamu káwọn alárúbáwá ó lè bá àmọ́ válù bàbá yẹn, torí tán bá yẹ dá wákà sínú rẹ̀ pẹ̀lú Yorùbá tí wọ́n kọ́ bẹ́ẹ̀, alárúbáwá wọ́n pé òun ní akọ yìí mahada wọn ni wákà wákà màmá na wákà. Bàbá bẹ́ kí ọ̀rọ̀ Sheikh Bidmasi bunu Musa al-Arbaji, wọ́n fẹ́ kí wákà wọn wọ international level, wọ́n fẹ́ gbọ́ kó ní local level, wọ́n fẹ́ kọ́ wọ international. Bàbá wa yí wákà padà sí Lárúbáwá, táwọn Lárúbáwá fi mọ ìsírí ìtàn yìí, wọ́n mọ̀, wọ́n sì mọ ọ̀rọ̀ tá a fà fi dá wákà. Àwọn Lárúbáwá náà rí gbọ́yé, wọn ò sì gbé ọ̀rọ̀ wọn kó lágbọ́n ní wákà kò tà sí. Wọ́n dá bẹ́ẹ̀, wọ́n wá ṣe ní àjẹmí, wọ́n ṣe ń Lárúbáwá fúsàhà táwọn Lárúbáwá gbọ́ yìí. Bí tí wọ́n ń lọ bẹ́ẹ̀, èyí tí Sheikh Ádámà, èyí tí bàbá náà ń dání wípé káwa nínú ìlú kàmá ṣe náà sí à ọ̀dà bí káwa lókùnkùn kàmá tàbí ìjìlá kárẹ́ ní tìǹù lọ kálóhun lọ́mọ ọba àlùwà kábíyẹ o ṣe bẹ́ẹ̀ ló dára, ọba àlùwà kábíyẹ o ṣe bẹ́ẹ̀ ló
dára.
Wákàtí àfa ń dá lọ́nu, bàbá ṣe ń dá lọ lé ọba nu. Nígbà tí Ádámà wa fẹ́ dá a padà káwọn alárúbáwá ó lè mà, bàbá wa ń pé sukutu náà kàdá bìlà nàṣíyàtì.
Nasihati.
Káwa nínú ìlú ká má ṣe nàṣíyà, kàmúkìsì náà fi dùjà bìlà ìdọ̀ àti ọ̀dà bí káwa lókùnkùn kàmá tán fìtílà wàtẹ̀ríkù náà lẹ́jọ́ wàlà aládọ́là kárẹ́ ní tìǹù lọ kakóhun lọ́mọ. Ẹ wò ń tẹ́rí pé màánà rẹ̀ ganu wasa ní kana sí ni wasa ní òun náà ń ṣe àdámà fi kọ́ o, kò gbé kó lórí wasa ní ẹ inú bàbá ni wọ́n ní sàlásàtù diwan mẹ́ta iná ni wọ́n ní. Wọ́n á ń pé àhákàdá àyàmbàgì yá mìíràn ọba àlùwà kábíyẹ o ṣé bẹ́ẹ̀ ló dára. Sẹ́nigbà tí yàrá mu nígbà tí ń lọ isa ń kọrin bẹ́ẹ̀ lọ, wọ́n ní kò dójú de ọba, kò dójú de ọba, gbogbo kálukú ti sá ọwọ́ ẹ̀yìn kọ̀rẹ́ nìkan. Àwọn lókè lókè ní ń wu àwọn èèyàn lọ́hùn, àwọn èèyàn sì ń sọ pé ha àfa àbàdì máa ṣe àfa wa lọ nánu. Ìwọ́n kọrin bẹ́ẹ̀ níwájú ilé ọba bẹ́ẹ̀ pé káwa nínú ìlú kà máa ṣe náà síyà èsè káwa lókùnkùn kà máa tàbí ee kárẹ́ ní tìǹbù lọ ọmọ ẹlẹ́rú ee ọba àlùwà kábíyẹ o, ọba àlùwà kábíyẹ o. Nígbà tí ń wí pẹ̀lú ohun tó nígbà náà tí ó sì máikrófóònù, ọba bá ń gbọ́nu lé pé ọba Aliyu, Ọlọ́run kẹ́ gbogbo wọn.
Àmín.
Ní wọ́n ń gbọ́nu lé pé tánu ah, àwọn yẹn bá jáde wọn ni àfa Badimasi àgbàjìmọ̀ ni ah, òun lọ láyà déwájú ilé mi ti ń sọ wípé ṣé n tèmi ṣe dà ẹ̀ ń so àwọn ẹ̀mẹ̀wà rí ogun wa rí gbogbo àwọn dọ̀ngàdì wọn wá jáde. Nígbà wọn jáde, àfa dúró lọ kankan, ó jìnnà sọba, àfa wa ń dá wákà àgbàtà àfa dúró tó bá jáde, àfa dákẹ́.
Ó ní àbá Bìdìmásí Àgbàjì, ó ní bẹ́ẹ̀ ni. Ọ gbọ́ pa ní ó ní bẹ́ẹ̀ náà ni. Mo gbọ́ náà mo fi wá. Mo lẹ́ni ọba ṣe wá sí òkú. Àbá ní bẹ́ẹ̀ ni, ikú náà mọ wá wáyà yìí. Ó ní tó bá yẹ pé bẹ́ẹ̀ ni lóòótọ́, bọ́ bá dára ẹ lójú tó sì láyà ń tọ́ ń sọ. Súnwáyà yìí kọ́ wa tún wí lójú mi báyìí. Káì, gbogbo àwọn àfáà tó wà lọ́kankan wọ́n tún súnmọ́ yìí. Àfáà Bìdìmásí, ọmọ kéwú tá àfáà mú lọ́wọ́ tó fà lọ́wọ́, ọmọ kéwú jáwọ́. Àfáà bá ń sún tọ́ ọba lọ báyìí.
La ilaha illallah.
Ah, kò sírò àwọn èèyàn mọ́láyé.
Subhanallah.
Ṣé Adama ló jáwọ́ ọmọ bí ẹ bá ṣe ká Adama ànímà ó ti lọ bẹ́ẹ̀, ìgbà ti gbé lọ́nu ni. Ah, bàbá ṣé Adama ẹ ṣeun fa tẹ́ ẹ dá gbogbo ìtàn bí lọ́rin ti bẹ̀rẹ̀ ẹ dùn ní ẹ sọ gbogbo ẹ̀ fún wa. Ẹ jẹ́ wọ́n máa béèrè ọ̀rọ̀ lu wa lọ́wọ́ wa ń ta ká má rí nǹkan kan wí.
Masha Allah.
Ẹni ọba bínú ṣé Adama tó lóun ní kàtírà rẹ̀ yóò fọ́ lójú tó bá dókèrè, torí tá bá ń bí pé bọ́ọ̀ nílùú yín ṣe rí lọ ni kò ní máa ń tí ì dáhùn. Bàbá ti kọ gbogbo ẹ̀ lẹ̀ fún wa. Ọba súnmọ́ ọba, ńgbà súnmọ́ ọba báyìí náà ni ọba ń dún wájú mẹ́wàá dún wájú. Ọya tọ́ ọba tó bẹ̀ tọ́ láyà tíkú wù ọ́ kú lóòótọ́, tún orin tọ́ kọ̀ọ̀hún tún dá làbá bá ní káwa nínú ìlú o.
Má ṣe Nàìjíríà.
Ẹ ọ̀dà bí káwa lókùnkùn.
Bàbá tàbí tìlà.
Ẹ kárẹ́ ní tìǹù lọ.
Ká ló ló máa.
Ẹ ọba àlúwa.
Kábíyèsí bẹ́ẹ̀ ló dára.
Ẹ ọba àlúwa kábíyẹ o.
Bẹ́ẹ̀ ló dára.
Sẹ́ni gbà tó àbá wí, ọba wo báyìí, ọba Aliyu, àwọn ẹni Ọlọ́run táwọn bàbá tó ní jogún.
Masha Allah.
Gbogbo ọba tí ń jẹ́ ńlọ ní jọ́ tí lọ ní tí ń jẹ́ lọ ní wòlíì gbogbo wọn. Àwọn wàlíù làwọn áwùlìyáwù la fi ń jọba. Bàbá tó ní iná wòlíì ni.
Masha Allah.
Ah, wòlíì bàbá tó ní, wòlíì bàbá, wòlíì ni bàbá ọba tó ní, wòlíì ni. Torí wọn gbá eré mi, wọ́n ṣàdúrà fún mi, wọ́n sì dá fún mi.
Alhamdulillah.
Wọ́n lọ bá lè ṣe wòlíì àwọn ọba àlú tí ẹ̀hẹ́n àmọ́ tí wà yìí kọ̀ sáà múlùmọ́lá.
Alhamdulillah.
Sẹ́ni ńgbà tí ọba ńgbà tó àbá wíbẹ̀ tán, ọba kan bu ẹkún ni.
La ilaha illallah.
Àṣẹ ntí bàbá ọba Aliyu fẹ́ ṣe, àsọfẹ́ tẹ́sítì àwọn àfa àlọ́rin wò wípé ṣé wọ́n lè, ṣé wọ́n rí bíi tàwọn tàná, ṣé wọ́n sì stand lérí fẹ́ẹ̀tì wọn, ṣé wọ́n nígboyà láti jíṣẹ́ tọ́lọ́hún.
Oh.
Làbá fi wá ní ọ̀dà ọwá dẹ́rù bá wọn pé ẹni ọba ṣe wà sí yòókù. Ntá àfa ntí ọba ń wá ganu, ọba wa bu ẹkún. Nígbà wọn kálukú ní kó ọba ń sunkún, àwọn èèyàn bá ń sunkún díẹ̀ díẹ̀. Ẹ ọba ti sunkún o, ẹ yà lọ. Ọba súnmọ́, nígbà wọn súnmọ́ tán, ọba wa ní kí àfa Bẹ̀dìmásí kó súnmọ́ wọn. Ọba súnmọ́, ọba wa dì má. Ọba ní mo dá gbogbo ntọ́lọ̀ ń ṣe fún mi, mo dá sí méjì, mo kó dá kan fún ọ.
Masha Allah.
Ẹlẹ́ẹ̀kejì ń bẹ ni pé mo dúpẹ́ Ọlọ́run, mo dán lọ ní wò ni kí n lè bá a rí nǹkan fi jíṣẹ́ fáwọn bàbá bàbá mi. Ń lè sọ fún wa wípé fún ṣé Alímì wípé àtàwọn tó kú òun bẹ̀ wípé bẹ́ẹ̀ ti fi lọrin sí lánàá bẹ́ẹ̀ náà lọ́wọ́ kò yí padà o. Pé ẹ̀yin olódodo èèyàn sì kù tẹ́ ẹ̀ bẹ̀rù nǹkan kan tó bá kan kẹ́ ẹ jí sí Ọlọ́run. Mo dúpẹ́ o. Ọba ní kò sí kú kan tí fi pẹni tí ó sọ̀rọ̀ Ọlọ́run. Mo fẹ́ mọ talẹ́ni tí ń jíṣẹ́ Ọlọ́run tó stand. Àmọ́ èyí tí mo rí yìí náà jẹ́ mọ̀ wípé nǹkan sì kún lọ ni.
Masha Allah.
Ẹ wo nǹkan. Ṣé Ádámù lọ́wọ́ jí àmọ́rú ìsírì yìí? Wọ́n kọ ẹ wo bó ṣe dùn. Àṣekè jẹ́ pé ọba fẹ́ pa èèyàn, àsọba ń ṣe ẹ̀sáàmù fún àwọn àfa.
Masha Allah.
Àṣìrẹ́ni ọpaasi.
Alhamdulillah.
Ńgbà tí rẹ́ni ọpaasi ńjọ́ àti rẹ́ni ọpaasi láti gbà náà nìlọrin ṣe ń paasi dòní. Ìlọrin kì í kù lẹ́ nìkan tó bá fẹ́ jíṣẹ́.
Masha Allah.
Náà nígbà ṣé ká Ádámù wá ṣèyí fún wa, mọ́ wá fẹ́ bi wá kí láti fi sẹ̀san fún ṣé Ádámù láyé. Àìrẹ́sàn ṣé Ádámù san. Ọ̀dàkọ̀ ilé àjọngọlọ, ọ̀dàkọ̀ bí rẹ̀, ọ̀dàkọ̀ àfa àfọ̀ntúràrí, ọ̀dàkọ̀ àfa kòkéwò kò béèrè, ọ̀dàkọ̀ àké, ọ̀dàkọ̀ àfa àjọngọlọ.
Àbúrò olómi pápákátá tàbí Àjàsá.
Ogun ọlọ́dàkọ̀, ọ̀dàkọ̀ ayùnrẹ́, ọ̀dàkọ̀ àfọ ọmọlẹ́yìn, ọ̀dàkọ̀ nbàtúrè, ọ̀dàkọ̀ mímásà, ọ̀dàkọ̀ Ṣéwù Tájúlẹ̀ Àdábì, ọ̀dàkọ̀ bàbá Ṣéwù Kamal. Lọ́pẹ́ bàbá Ṣéwù Kamal ní àjúbàtú sàmà, Ìmà tí ìgbà ògbérú ẹ̀ wá ṣé Ádámù ló já mà wípé irú Ṣéhù Kàmálì ò tí ì wárí ní Nàìjíríà làkọ́kọ́ nù.
Zaman.
Wọ́n wá fi ṣe dédé àwọn Ìmámù Ṣáfì, wọ́n fi Ṣéhù Kàmálì ṣe dédé àwọn Ìmámù Ṣáfì àtàwọn Ibn Taymiyyah kan.
Tẹ́lẹ̀ àdúrà ni.
Bàbá ṣé Ádámù ló ṣe kò sáàfà tí ṣé Ádámù ọ̀pọ̀n lẹ́nu gbogbo àwọn àfà lọrin bẹ́ẹ̀ ńlẹ̀ Yorùbá. Òun lè máa sọ pé ẹ̀yin tí ṣé Ádámù pa àwọn bàbá yín lé, èyí ṣe tẹ́yìn ń kan ọmọ olóore bàbá yín lábùkù, àwọn bàbá yín ọmọ ṣépè lẹ́yìn bá wọn. Bàbá mi ń ṣépè lọ́mọ rẹ̀ wípé ọmọ mi ó jẹ́rí àlífà mi wá ń bínú ọmọ ajé Ádámà, ó ní rí kìláfà rẹ̀ lò.
Kò ní yọ.
Torí bàbá tiwọn ni ò jẹ́ káwọ́ parẹ́. Mọ wá bá yín dúpẹ́ ẹ̀yọ́ ọmọ yìí.
Alhamdulillah.
Wọ́n sọ̀kalẹ̀ sí nánu ndé ìkejì lẹ́dà ẹ bọ́ sí àyíká yórí yín.
Come out.
Àwọn ẹ̀ǹdẹ́dúró ẹ má kúnlẹ̀. Ṣé kára mo ti gbé yín dìde. Àwọn méjèèjì yìí táyé kan yìí ni wọ́n. Àwọn méjì táyé kan yìí ni wọ́n.
Ayé kan yìí làwọn méjèèjì.
Ọmọ Markaz ni wọ́n.
Ọmọ àbálágége ni wọ́n.
Àwọn ẹ̀sán bàbá wa ókè, àwọn bàbá mú kírínù ajánásí bàbá wa Sheikh Adam àbí ẹ rọjà tí bàbá ti ń rà àbárò lè bẹ̀rẹ̀ à ń yẹ sí la rajulu wù tàbí ẹ ní kájúkú.
Àmín.
Ọlọ́run ọ̀dà yín lágbà.
Àmín.
Ẹ sì ní síléyà.
Àmín.
Alibarika sí Adamu ọ̀nà yìí.
Àmín.
Èyí tẹ́ ẹ ṣe yìí, èyí tẹ́ nìkan ò ṣe rí lẹ́sẹ̀. Ẹ wá gbé markasi wọ Kwara Poly. Bàbá wọn gba àwọn gbé wọ ẹ̀yin tó wá aráyè dọ́dọ̀ bàbá Lágége direct tí Dr. Láòtí Ọlọ́run bá wa sàlékún dáadáa wọn.
Àmín.
Dr. Abdulrasheed Ọláòtí tí wọ́n fi wá pè mí pé àbá àtàyè ṣe fún náà òde èwo ló ní ní ọ̀dì 18 ìjọ ní nǹkan ọmọ ní ah kí ni wọ́n ní gbogbo òde tẹ́ ẹ bá ní ẹ̀fílẹ̀ bàbá Lágége fẹ́ lòyìn ní Kwara Poly. Dr. Ọláòtí ẹ̀yin sì ráyè dọ́dọ̀ Dr. Ọláòtí, kò sí ní tó gbé yín débẹ̀. Ìfẹ́ táwọn tó bí yín ní ṣíṣe kàádámù tẹ́yìn náà níní eléyìí ibú lọ́mọ mi, bàbá rẹ fẹ́ràn ṣe àdámà, àmọ́ ọmọ òun yẹ eléyìí ibú ọmọ mi.
A bẹ̀ Ọlọ́run sí ọ.
Kí àwọn òun bínú mùdírù yìí, báwo ló ṣe máa bínú mùdírù? Ẹni àwọn tí wọ́n bú ẹlòmíì ọkàn wérí mídíà ọ̀kẹ́ ń jò ní ìhàn Ọlọ́run fún mùdírù lésì mọ́kọ́ àwòrí ìrírí gbèsè ayé mu ni a ìtẹ́mi ò fi dáwọ́ mà ẹnìkan ò lè mọ́ láyé tẹ́ kú èmi ọ̀mọ́.
Wọ́n lọ́wọ́ ìlú wọn mú ọ̀rọ̀ yìí ní solúsàn pẹ̀lú ògbó Ọlọ́run.
Ó ní fọlọ́wàsì, ó wọ́n wá fọlọ́wàsì. Ẹ dákun, ẹni tí ó bú baba Lágége tòní á wo kí ni baba rẹ̀ wọ̀n. Èmi tí ẹ máa sọ fáwọn tí ń baba Lágége tòní wípé ọ̀dà gbé bàbá rẹ̀ wá, fọ́tò bàbá rẹ̀ kàn jù sórí kínní ọwá ní káwọn èèyàn láìkì ẹ̀ bóyá wọn láìkì ẹ̀ ọkàn rí táwọn èèyàn máa tẹ áńgá.
Ẹni bá ti bínú àwọn alágége àti ní solúsàn fọlọ́ wọn. À nípa àjà ní sèpèlè. A kà bẹ́lọ̀ sporty bet sínú ìgbésí sporty bet. A bẹ́lọ̀ sínú ìgbésí ayé rẹ̀.
Tọ̀.
Ìdí ọmọ lọ́nà. Kó wọn ta sporty bet.
Ẹ̀yin ọmọ yìí, ẹ̀yin táyíká yìí, ẹ wá gbé nìkọ́ba Markaz wá sí Kwara Poly, Markaz Student Association ní Kwara Poly yà yìí.
Ọ̀la rẹ̀ bàjẹ́.
Kọ́dà àwọn akúásù tí àmírù wọn rèé tí wọ́n ti ń bọ̀ ti pẹ́ bẹ́ẹ̀, ìròkún ti ríru eléyìí ṣe báyìí níbẹ̀ lójú ọ̀nà àbí ṣé tí ń náà ń bọ̀ wá, ẹ̀yin náà wá múra ẹni ó lè ẹ má wọrí ẹ rí challenges, àmọ́ pẹ̀lú ògùn Ọlọ́run gbogbo ẹlẹ́dàá kọjá. Kò síbi tẹ́ ẹ bá fẹ́ gbé orúkọ sí Ádámù dé láyé, ẹ ra wọn tí ó takò yín o, torí orúkọ yẹn gan Ádámù èsè tí wọn ò ní takò ẹ̀yìn ọmọ Ádámà, tẹbí wọn takò bàbá ńlá bàbá wa àkọ́kọ́ náà, ebá àwọn màláíkà ló takò.
Àdà.
Adam
Tó kọ̀ ló ti dájẹ́.
ẹ̀wọ̀n kan ẹ́ Adam wọ́n takò ẹni ọkọ̀ jọ́bẹ̀ lákọ̀ọ́kọ́. Ìtakò ní òjọ́ pọ̀lọpọ̀ Ádámà ó ní ìràwọ̀ láyé títí láti ẹwú ẹgbẹ̀lẹ́gbẹ̀ ọdún tànàbí Ádámà ti ní ìràwọ̀ ẹ̀, kọ̀sá Ádámà tó níràwọ̀ mọ́ àfìgbà tí ṣe Ádámà yìí tó dé.
Masha Allah. Bàbá Alágége.
Òun náà ni ṣé ká Ádámù, òun ni Ádámù dání.
Bí àbá ti jẹ́ Ádámù, yóò ní problem o, yóò ní ṣòro o. Àmọ́ tọ́lọ̀ ń bá ní yọ́ọ́lá ẹ àbí abẹ́ ọ̀gá ajé Ádámà, gbogbo Ádámù tí ń ṣe ń bẹ Nàìjíríà yìí, gbogbo ẹni tí ń jẹ́ Ádámù láti 1917 tí ṣe Ádámà ti dé, gbogbo Ádámà tó kù Nàìjíríà yìí, torí ṣe Ádámù wọn sọ.
Àwọn nàkíwò àwọn Ádámù.
Kọ́dà ẹlòmíì fẹ́ ṣé bó ti yára nu, ẹlòmíì kan fẹ́ ẹ máa ẹ kí náà kó ṣe kí lè máa pè kó ṣe sẹ́ńsọ̀, kó wá ní gbogbo Ádámà tí ń bẹ Nàìjíríà máa kó wá. Wọ́n á ní torí tẹlifíṣọ́, wọ́n ní torí ṣe ká Ádámù ni. Gbogbo wọn náà wọ́n sì máa ní láárí. Gbogbo ilẹ̀ ní láárí.
Àmín.
Gbogbo ilẹ̀ ní láárí.
Àmín.
Nígbà ṣe Ádámà lọ, ọdún tí ṣe Ádámà lọ gbùràmù ní ṣe Ádámà lọ gbùràmù, àkọ́kọ́ wípé ṣe Ádámù kọ́kọ́ lọ, táyé ó ń sunkún wípé ṣé Ádámà lọ, ha, ájì Ádámà lọ, táyé ń sunkún rẹ̀. Àkọ́kọ́ ẹni tí ó kọ́kọ́ rí wípé àwọn èèyàn kọ́ rí tí wọ́n kọ́ fi ń rẹ̀ ń gbẹ, òun ni ṣé Ádámà tani. Ṣé Ádámà tani làwọn bá jáde. Khalidi kárí lárúbáhìn almahadi limori tabahin wasáyìn limuwadahin wàhádìyà níhuwadahin. Ah, tíṣe Ádámà tani wọ́n bá ń sọ̀rọ̀, ṣe wọ́n bá ń ṣe wá sí ẹni tí ó bá ti débẹ̀, wọ́n ní ah, ṣé kẹsà ti ṣe Ádámù wọn gbé sí ni, àbí ṣe ká Ádámù wà látàlí kìyàmà ní jíjọ tí bàbá ṣe yàrá fi ní ah, wá ṣe wá kọ́ àfáà mi tán yẹn báyìí. So bẹ́ẹ̀ lọ́lọ́run wá ṣe bẹ́ẹ̀ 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 tí gbogbo nkálukú ń gbógo ṣe Ádámù kí.
Ẹ̀yin wá pé wọ́n
Mo wá fẹ́ sọ fún yín, bẹ́ẹ̀ ti kọ́ pé èèyàn lákọ̀ọ́kọ́, ẹ wo báwọn èèyàn ti dá yín lóhùn àkọ́kọ́ sínú. Definitely àmì kan lẹ́yìn náà, ẹ tún wá jáde lára bàbá tó jẹ́ àmì, ẹ tún wá ń fẹ́ àmì tòní tí ń jọmọ àmì tàná.
President àti general secretary.
President àti president àánú yín.
Àwọn náà méjèèjì náà.
Sẹ́yìn méjì president.
President, general secretary.
President, general secretary. Ah, ọmọ bàbá Lágége wà ní fáìsì òun dà.
Ọmọ ṣe òjì náà.
Ah ah ah, àlì lórí ọmọ bàbá wa Dr. Juma Adam.
Ẹ̀yin wà ní mú.
Ah, ǹdẹ́ wọ́n gbọ́dọ̀ kúnlẹ̀ bá wa, àwọn tó bí yín làwọn kúnlẹ̀ fún gbogbo wa. Bá ti kúnlẹ̀ báwọn tó bí ẹ̀yin, bá ti máa kúnlẹ̀ fún wa táyé kúrú á ṣerú àwọn tó bí yín ni. Now ah, Allah, Allahu akbar. Kí ló kọ́ àbáyé díẹ̀? Abdul Quddus. Àbá ní last born ìyá tó bí òun.
Squad yìí dá o, kí ni yóò dùn?
Ọmọ dà púpọ̀.
Wàláì dàláì.
Ẹgbẹ́ ṣe Ádámù wọ Kwara Poly. Ẹ wá dákun torí Ọlọ́run, bẹ́ẹ̀ ti bẹ̀rẹ̀ yìí, ẹ má jẹ́ ó kú o. Tẹ́yìn bá kú o, ń bẹ́ẹ̀ fà á lé àwọn àmì lọ́wọ́ o.
Wọ́n ti rà àwọn ọkùnrin.
Ẹ ṣe wàhálà lórí ẹ̀.
Wọ́n rà àwọn ọkùnrin kún wọn.
Ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ wá kún wọn, tẹ́ ẹ bínú wípé obìnrin lọ́wọ́ dá nǹkan lẹ̀ láwàá tẹ̀lé. Ìfẹ́ ṣe ká Ádámù ni o, Ọlọ́run nífẹ̀ẹ́ yín.
Àmín.
Àti ìbò inú wa.
Àmín.
Àmírù Mascom.
Mascom.
Ọlọ́run jò ní àlùbáríkà.
Àmín.
Ọlọ́run jò ní àlùbáríkà.
Àmín.
Ọlọ́run jò ní àlùbáríkà.
Àmín.
Gbogbo yín pátá lẹ́sẹ̀ ríire.
Àmín.
Àtọkùnrin àtobìnrin tẹ́ nífẹ̀ẹ́ bàbá Lágége.
Àmín.
Ọlọ́run jẹ́ ẹsẹ̀ ríire o.
Àmín.
Ọlọ́run jẹ́ ẹsẹ̀ ríire o.
Àmín.
Ọlọ́run ò ní da ọ̀nà yín rú o.
Àmín bàbá.
Àlùbáríkà ọlá àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Kwara Poly oníbàjẹ́. Ọlọ́run ní ìgbà wọlé yọ parí ọdún náà ṣé last kí náà lẹ́wà yìí? Ẹ dákun, ẹ wá àwọn èèyàn gidi tí wọ́n jẹ́ ni tó lóyà. Sẹ́ẹ̀rí, ẹ dákun, ẹ ní sùúrù, sẹ́ẹ̀rí lè kọ́.